Aláròye máa wí o.
Bẹ́ ẹ bá ní ìjọba Buhari kò ṣe dáadáa, tí ààrẹ Tinubu kò sunwọ̀n rárá, Waziri. Mínísítà ọ̀rọ̀ ọlọ́pàá lórílẹ̀‐èdè yìí tẹ́lẹ̀ tó tún jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ẹ̀yà Haúsá, Alhaji Adamu Maina Waziri, ti bẹnu àtẹ́ lu ìṣàkóso ìjọba ààrẹ Tinubu wípé kò dára rárá, àti wípé ní gbogbo ọ̀nà níjọba olóògbé Muhammadu Buhari fi dáa ju tirẹ̀ lọ. Àìpẹ́ yìí ni Alhaji Adamu Maina Waziri, tóun náà jẹ́ ojúlówó ọmọ ẹgbẹ́ òṣèlú alásopọ̀ ADC, sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ níbi ètò kan tí wọ́n pè sí lórí tẹlifíṣàn Trust TV làbújá. Alhaji Adamu sọ wípé ní gbogbo ọ̀nà ní ìṣàkóso ààrẹ Tinubu kò fi dáa rárá. Ó ní ìjọba Tinubu jẹ́ kí ara ní àwọn mẹ̀kúnnù jù, àti wípé lásìkò rẹ̀ ní ètò ààbò orílẹ̀-èdè yìí mẹ́hẹ̀ jùlọ, tí ètò ọrọ̀ ajé sì dẹnukọlẹ̀ gidigidi. Ó ní kò sí òṣùwọ̀n tí ẹ fẹ́ fi wò ó, ìjọba olóògbé Muhammadu Buhari sì dáa ju ti ààrẹ Tinubu lọ gidi. Nípa ètò ààbò tàbí nípa ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí, ìjọba Muhammadu Buhari sì dáa ju ti Tinubu lọ. Báwọn kan bá wá ń sọ wípé ìjọba olóògbé Buhari kò dáa, á jẹ́ wípé ìjọba ààrẹ Tinubu kò sunwọ̀n nìyẹn o, nítorí pé ní gbogbo ọ̀nà níjọba Buhari fi dáa ju ti Tinubu lọ. Òfò àti àdánù ńlá gbáà ni ààrẹ Tinubu mú wá fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó sì jẹ́ ohun ìyàlẹ́nu ńlá gbáà fún mi wípé àwọn olóṣèlú jàǹkànjàǹkàn mìíràn tó jẹ́ wípé àwọn agbébọn ló ń darí ìṣàkóso ìjọba ìbílẹ̀ àti agbègbè wọn lókè ọya máa wá sọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára àti ti tẹlifíṣàn wípé ìjọba ààrẹ Tinubu ń ṣe dáadáa lásìkò yìí.